Alhaji Oríyọmí láwọn ó jáde fún governorship election ní 2027. Wọ́n láwọn dẹ̀ máa win. Yes, Alhaji ti jáde, wọ́n ti make declaration yẹn. Wọ́n láwọn máa jáde fún governorship election 2027 lọ́yọ̀ State. Wọ́n láwọn ó dẹ̀ win. Ẹ fẹ́yìn tẹ́ ẹ bá miss program yẹn, màá play video yẹn fún yín. Bọ́ kí n tó play video yẹn, jẹ́ kí n sọ nǹkan kan. Tẹ́rí ọ̀pọ̀lọpọ̀ ní ò mọ̀ túmọ̀ ipò agbára. Ok, mo mọ̀ pé ẹ̀yin tẹ́ ń gbọ́ mi, mo mọ̀ pé lóye jù mí lọ, ẹ lọ́gbọ́n jù mí lọ, ṣùgbọ́n nínú ọgbọ́n kékeré ti tèmi, ẹ jájọ reason papọ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ́ ẹ̀ ń discourage Alhaji bọ́ǹsì, Alhaji tí wàá jáde fúnra lára wọn, wọ́n ti sọ̀rọ̀, wọ́n láwọn máa jáde. Wọ́n dẹ̀ ní kò sẹ́ni tó lè mú àwọn sí, because àwọn ò mọ ibi tó ti sọ nínú òfin orílẹ̀-èdè Nàìjíríà wípé àwọn ò lè jáde fún politics, àwọn ò lè jáde fún ipò adarí ń tà wọn, àwọn kan lè mọ vote ní. Ibo náà kọ sí nínú constitution Nàìjíríà? As for ẹ̀yin tẹ́ ń pariwo lọ́tún lọ́sì pé ẹ ó máa corrupt yín, ẹ ó máa ṣe kinní kan, you are chasing away good, good people out of the politics. Ẹ wá ń fi àwọn èèyàn ọ̀dájú, ẹ wá ń sọ pé káwọn èèyàn ọ̀dájú ó máa push ara wọn kán máa sọ nínú politics. Ẹ̀yin ò dẹ̀ mọ̀ pé ẹ̀ ń pa ọjọ́ ọ̀la ara yín díẹ̀díẹ̀ ni. Ṣé bá ṣe mọ̀ bá lọ rèé? Mo ń sọ nígbà yẹn, mo ní pé encourage pastors, good pastors, encourage your church, encourage good people to go into politics. Àwọn tẹ́ ń pè léyìn ibi, àwọn tẹ́ ń pè léyìn èṣù, àwọn tẹ́ ń pè ní ká ọ̀dájú, tẹ́ bá sọ fún yín pé lẹ́ni o, àwọn ò fẹ́ kí anybody ó jáde, wọn bí aláya bàbá ńlá kú bàbá anybody dá kó sọ pé òun fẹ́ yí òfin wọn padà. Àwọn ilé náà dípò agbára mú, àwọn yìí náà lè sọ pé yes tí ò sí anybody tó lè sọ pé no lórílẹ̀‐èdè tó bá ń control. And you are chasing away good people. Ẹ fi ẹnu sọ pé ẹ mọ̀ pé most àwọn comment tọ́pọ̀lọpọ̀ yín máa ń sọ pé ẹ if you are good, if you have reputations, you don't go into politics. Ẹ mọ̀ pé tí tẹ́ ẹ sún politics Nàìjíríà dà nìyẹn. Ẹ mọ̀ pé bí tẹ́ ẹ sún Nàìjíríà dé, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà la wà yìí. You are discouraging good people out of the politics and you are praying that God, please come and take over the country, please come and take control of the country. Ṣé kọ́lọ́run ó máa bọ̀ ni? Ṣé kọ́lọ́run ó jábọ́lẹ̀? Ẹ fẹ́ pa Ọlọ́run àbí? Ẹ fẹ́ pa Ọlọ́run? Kọ́lọ́run ó wá máa bọ̀ kó sọ̀kalẹ̀? Ńgbà tọ́lọ́run fún àwọn èèyàn kan, tó fún wọn ní ọkàn tó dáa, tó fún wọn ní ẹ̀mí tó dáa, tó ń build reputation wọn bọ̀, tó wá wò pé àtàwọn bá tiẹ̀ wá fẹ́ lọ sínú politics nǹkan tó jẹ́ pé ilẹ̀ ń discourage wọn, ṣé kọ́lọ́run wá máa bọ̀? Ṣé kọ́lọ́run jábọ́lẹ̀? Ẹ fẹ́ pa Ọlọ́run ni? Ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Benue State. More than 250 people, wọ́n dáná sun wọ́n láàyè. Wọ́n ní governor, a ní president lókè, gbogbo wọn kàn sí báyìí, wọ́n ń wò. Kí n tó play tí Alhaji sọ, encourage àwọn tó dáa. Ẹ sọ pé ẹ lọ sínú politics, ẹ ṣàánú Nàìjíríà. Ṣé bá ṣe mọ́ bá lọ rèé? Àwọn ọ̀dájú, àwọn ẹ̀ka èèyàn, àwọn ẹ̀ka tẹ́ ẹ fi síbẹ̀, àwọn eléyìí yóò padà kàn yín. Tó bá sọ pé àwọn ò fẹ́ kẹ́ ẹ jáde lé ní wọn bí bàbá ńlá kú bá bá anybody dá kó yí wọn lọ́wọ́ ẹ̀wò. Ẹ mọ̀ túmọ̀ politics ni. Agbára ìlú ni, òun lágbára ìlú, òun ló so ìlú ró. Kò sí tán lè sọ tẹ́ ẹ lè yí wọn lọ́wọ́ ẹ̀ wò. Aláàjì làwọn ó jáde. Ẹ wọ́n lẹ́ni tó bá fẹ́ kú kó lọ kú. Àwọn ó jáde fún governorship election ní 2027. Bọ̀ tó o bá wo fídíò yẹn parí, ó possible kọ́rọ̀ yẹn ó máa yọ, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ wọ́n kọ́kọ́ fi àwọn ọ̀rọ̀ kan ṣe àkàwé àwọn ọ̀rọ̀ kan. Ẹ ti understand? Bọ́ kí n tó, ẹ má jẹ́ kí n fọ̀rọ̀ yẹn gùn, ẹ jẹ́ kí n fún wa ní nǹkan sọ kí l'Alhaji sọ lórí ẹ̀.
Ẹ káàárọ̀ ẹ̀yin wa jákèjádò bí tẹ́ bá ti ń gbọ́ wa. Nàìjíríà lẹ ti ń gbọ́ wa ní, òkè òkun lẹ ti ń gbọ́ wa ní. Mo ní kí n fi tó yín létí pé lánàá lálà lù, akutuku hu. Láàárọ̀ yìí lálà ó tún lù, akutuku ó tún hu. Àyíké mọ́ onígẹ̀gẹ̀ kó gbé tọ̀ fún ẹ̀mí. Lálà ó tún lù láàárọ̀ yìí, akutuku ó tún hu o. Níbi tí a tún ti dá ètò dọ̀bálẹ̀ táwọn ò lẹ́gba, tí a tún ti máa mẹ́nu bà ọ̀kan òjọ̀kan ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè wa Nàìjíríà àti ìpínlẹ̀ Ọ̀yọ́ gan, tá a sì ti máa fèsì àwọn ọ̀rọ̀ kan, torí pé ọkàn yìí pé gbogbo èsì kọ́ la fọ̀, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ ló lésì. Oríyọmí ló kọ tèmi, Oríyọmí ló kọ mi, Hamzat ló kọ bàbá tó bí mi lọ́mọ. Lórí mo fẹ́ sọ àwọn nǹkan kan tí a tẹ̀síwájú lórí ẹ̀ tá a bá dé orí rédíò ni o. Mo tètè fẹ́ mẹ́nu bà láàárọ̀ yìí. Ẹ̀yin tí àwọn olóṣèlú máa ránṣẹ́, tẹ́ máa wo oríṣiríṣi ètò, tẹ́ máa kọ nǹkan kan lẹ̀, tí ẹ máa dojúkọ àwọn tí wọ́n bá jọ ń díje, kí ló tẹ̀ ń waste energy yín lórí Oríyọmí Hamzat? Ah, tí ẹ I don't understand o. Ah, mo kí gbogbo ẹ̀yin ìwé ìròyìn Yorùbá o, ìwé ìròyìn èbó ti Yorùbá, gbogbo yín o, jákèjádò Nàìjíríà o, mo rọ́wọ́ yín o.
Ẹ ṣeun o, ẹ ṣeun o. Ìwé ìròyìn kan tiẹ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo ti expect kí wọ́n waste energy yín lórí Oríyọmí náà. Àti ẹ̀ tí ì sọ pé ẹ rí ògiri ẹ, kí lorúkọ rẹ̀, ẹ rí òjijì dandan, ẹ rí dandan lásán nígboro, ẹ pè ní poster Oríyọmí Òkìkí. Ah, ẹ gbọ́ orin Saheed Òṣùpá ni, ó ní ẹ má fẹnu pèpè kúpè sínú ayé mi, ẹ má fẹnu pèpè kúpè sínú ayé mi, mi ò fẹ́ tàbí ṣùgbọ́n nínú ayé mi, mi ò fẹ́ tàbí ṣùgbọ́n nínú ayé mi. Ọ̀rọ̀ tán bá sọmọ pẹ̀, òkò tán bá sọmọ pẹ̀ ní sọmọ ni. Wọ́n gbọ́ tẹ̀nà ẹni gbọ́, wọ́n bára wọn nínú jẹ́, wọ́n sọ̀rọ̀ mi lẹ́yìn. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, èmi kàn ṣe bí aláìgbọ́ ni, mo ti gbọ́. Governor Ṣèyí Mákindé ti sọ̀rọ̀, and I'm going to leverage on his statement. His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé, ó ti sọ̀rọ̀. Ó ní 2027, ó ló máa wà láàrin aráàlú àti ìjọba ni wọ́n fi dìbò. Wọ́n dákọ̀ ẹgbẹ́ òṣèlú APC. Mo tún wá ń ṣàtẹnumọ́ ẹ̀ fún yín, ẹ fi Oríyọmí lẹ̀ o. Oríyọmí ò ṣe yes sáwọn tí ń sọ̀yọ̀ ń pè ọ́. Oríyọmí ò sì ṣe no sáwọn tí ń sọ̀yọ̀ ń pè ọ́. Oríyọmí kò sáà tí ìbọn ta pé ó yá o, mo ṣetán, mo fẹ́ díje. Àbí tí n bá bọ̀ ta pé mo ní mo fẹ́ díje, ṣé àrí nǹkan kan tó sọ pé mi ò ní ẹ̀tọ́ láti ṣe bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà? Àbí mo kàn lẹ́tọ̀ọ́ láti dìbò ni? Mi ò lẹ́tọ̀ọ́ láti gba ìbò? Tó bá jẹ́ pé mi tí ì sọ, ẹ jẹ́ ń sọ náà. Bí n bá tiẹ̀ fẹ́ sọ, ẹ tó dọ̀tá mi. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù ẹ̀yin olóṣèlú tẹ́ ẹ mọ́ gbẹ́ran ọdún wá, ẹ̀kọ́ ẹ̀gbẹ́ran ọdún wá. Ṣé ẹran ọdún tẹ̀ ń gbé wá fún mi tí mò ń fún àwọn èèyàn tó wà ní chájì tèmi, ṣé ẹran ọdún èyí tẹ́ ẹ fẹ́ ṣe ni àbí èyí tẹ́ ẹ ti ṣe tá a kópa ń bẹ̀? Ẹ wá torí mi ìtẹ́ fẹ́ ṣe ẹgbẹ́ran ọdún wá, a sì ti sọdún tán. Ẹgbẹ́rẹ́ ṣe ọdún wá, a sì ti sọdún tán. Sẹ́ni tó bá jẹ́ ẹ̀tọ́ wa, ẹ máa fún wa o, torí àwọn tó ní orí orogún ìjà ayọ̀ ọ̀la o, wọ́n gba ẹ̀tọ́ wọn o. Àwọn tó ní, wọ́n gba ẹ̀tọ́ wọn, torí pé mi kí mo ní. Kí ló dé tẹ̀ ń yọra yín lẹ́nu? Sọ pé mo ṣe tán tí mo. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́, ẹ káàárọ̀, ẹ rà sà, ẹ káàárọ̀ mà. Yes ma, yes. Ẹ rí poster mi, kẹ́ ẹ rí fọ́tò mi ń bẹ̀. Ọ̀yọ́ ń pè ọ́, kò sí fèèyàn kan. Àwọn tó Ọ̀yọ́ ń pè pọ̀ inú ẹ̀yin tí ẹ̀ ń fa wàhálà pé Ọ̀yọ́ ń pè ọ́, tẹ́ fẹ́ sọ̀rọ̀ ayé dọ̀tá Ọ̀yọ́ ń pè ọ́ yìí, bóyá ẹ̀yin gan wà nú àwọn tó Ọ̀yọ́ ń pè. Ẹ mọ̀, Ọ̀yọ́ fẹ́ pe gómìnà tí wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ pe state honourable tí wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ pe rep tí wọ́n sojú wọn ní House of Representatives tí wọ́n fẹ́ jẹ, wọ́n fẹ́ pe senator tí wọ́n fẹ́ jẹ. Bóyá wọ́n wo iṣẹ́ ìwọ tó ń ṣèjọba gan lọ́wọ́ báyìí pé ọ̀rọ̀ ìbóyàwó ni wọ́n fẹ́ pè. Kí ló dé tẹ̀ wá ń yọra? Ẹ ti ń dààmú ara yín ju o. Ohun ayé tí ó bá yín lọ, adẹ̀wà fọlọ́run lẹ̀ pátápátá. Adẹ̀wà ti nígbàgbọ́ nínú àwọn calculation kan tó yẹ pé Ọlọ́run ní ìmọ̀ ẹjọ́ ṣe. Ẹ gbé ọlá fáwọn olóṣèlú wípé láìsí wọn, èèyàn ò lè dé ipò. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ o. Tó bá jẹ́ pé láìsí wọn, èèyàn ò lè dépò lóòótọ́, ẹ̀yin ẹ sọ pé láìsí Ọlọ́run, èèyàn ò lè dépò. Ẹ rí i pé Ọlọ́run ó lo àwọn olóṣèlú yẹn fún yín tẹ́ fi dépò. Oríyọmí ò sínú ẹni tí èèyàn lè dẹ́rù bà, ṣùgbọ́n ẹ má dẹ́rù bà àwọn èèyàn míì tí wọ́n dáa, tí wọ́n fẹ́ ṣe dáadáa. Charity mi kékeré ni, èmi ò sẹ́ tí èèyàn lè dẹ́rù bà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tẹ̀ sọ pé ẹ call yẹn o, as stage manager ni èmi mo sọ fẹ́ nìyẹn kó pè mí bẹ́ẹ̀ sódà máa fi trend, wọ́n á fi máa sọ pé kó sọ̀rọ̀ bẹ́ẹ̀ kí n attack ẹ padà. That's not an attack. Ẹ̀yin ẹ rí sọ́kàn wá lórí Facebook lánàá. Máa lọ bí àwọn engineer wa kan lọ ṣiṣẹ́ lórí ẹ̀sìn, máa lọ ohun tó ṣẹlẹ̀. So ṣẹ́ rí ẹ̀yin yẹn wá, ẹ̀yin aráàlú, ẹ̀yin fọkàn balẹ̀, ṣùgbọ́n olóṣèlú, ẹ má fọkàn balẹ̀ o. Ẹ̀yin tẹ́ fẹ́ díje, tẹ́ wò pé Oríyọmí ni problem yìí, ẹ wò, I am going to be, God will make me the problem of every politician, every politician tí ó bá fẹ́ máa jẹ gàba lórí aráàlú tí ò ní fún wa lẹ́tọ̀ọ́ wa. Problem yìí là á sì máa jẹ lọ. Ẹ wá wá ẹni tẹ́ fèsì o. Èmi ò sí inú ẹni tó fẹ́ bá yín díje o. Èmi ò sí inú ẹni tó fẹ́ bá yín díje o. Ẹ wá ẹni tẹ́ fèsì. Ẹ má wulẹ̀ fìbọn lé àwa kí o. Ẹ má wulẹ̀ ní nǹkan kan against àwa o. Ṣùgbọ́n tí mo fẹ́ sọ fún yín pé kẹ́ mọ̀jọ́ kan yín ọba lẹ̀ ni pé even torí Yọmí ò bá jáde, tẹ́ ẹ bá ń ṣe pé kásámọ̀ pálẹ́nu mọ́, kásámọ̀ gba gbogbo ọ̀nà sọ̀rọ̀, ká máa discourage ẹ, ẹ máa sọ báyìí, ẹ̀yin kẹsẹ̀ dípẹ́ nífẹ̀ẹ́ rẹ ni, ẹ̀yin kẹ́ máa attack ẹ, ẹ kún orí social media, ẹ ṣe báyìí. Torí Yọmí fúnra rẹ̀ ò bá jáde, Oríyọmí will not cease to be the problem of àwọn ọ̀jẹ̀lú tí wọ́n pera wọn lólóṣèlú. Mo sì máa ṣe iṣẹ́ tọ́lọ́run rán mi. Kò dìgbà tí mo bá jáde, tí mo bá gbàpótí. Ṣùgbọ́n tó lọ́n bá sọ pé gbàpótí yẹn náà ló kàn, kò sẹ́ni tó lè stop mi láti ṣe é. So tí Oríyọmí ò bá gbàpótí, mo fẹ́ kẹ́ mọ̀ pé Ọ̀yọ́ ń pè ọ́ has come to stay. Àwọn aráàlú, they are ready for change. Àwọn illiterate tẹ́ ń pè ní illiterate yẹn, àwọn ìyá tèmi tẹ́ ń pè ní illiterate.
Àwọn bàbá tèmi tẹ́yìn pè ní illiterate, àwọn ọ̀dọ́ ẹgbẹ́ tèmi tẹ́yìn pè ní illiterate, tẹ́yìn mọ̀ túmọ̀ illiterate, tó bá torí pé wọn kàwé tó ẹ̀yìn tẹ́yìn fi pè wọ́n ní illiterate yẹn, wọ́n á sọ fún yín pé nídìí iṣẹ́ tí kálukú wọn yàn láàyò, literate làwọn náà, illiterate dẹ̀ lẹ́yìn bẹ́ẹ̀. Ṣé you think going through university, polytechnic, college of education ló máa ń sọ̀yàn di literate, àbí? Don't worry, let's wait for that time. You will see bóyá àwọn ni illiterate ni, bóyá ẹ̀yin ni illiterate ni. Ẹ mọ̀ wípé àwọn àgbà ọ̀jẹ̀ nínú olóṣèlú tí wọ́n mọ ìbò yí, tí wọ́n mọ ìbò kọ, àwọn lẹ́rìí reverse as illiterate. Ẹ mọ̀ pé àwọn àgbàlagbà olóṣèlú gangan ọ̀kàwé bíi tiyín. Let that time comes. Tọ́lọ́run bá ṣetán láti change nǹkan, ẹ má máa tanra yín o. You are just deceiving yourself. Ẹ ń bá ẹ̀ para yín gan o. Ọlọ́run, ẹ ń bá ẹ̀ para yín o. Ẹ Oríyọmí wo ni kíní kan? Ok, tí ó bá jẹ́ Oríyọmí, yóò ṣàjẹ́ èèyàn kan toríyọmí ò dúró pẹ̀lú election 2027. Mo padà sórí ọ̀rọ̀ His Excellency Engineer Abiodun Olúṣèyí Mákindé. Ọ̀gá mi ni, mo gbà fún. Ẹ lọ béèrè lọ́wọ́ rẹ̀. Ìyìn lè ṣe nǹkan kan kọ́ mọ́ mọ̀ sí, ìyìn lè ṣe nǹkan kan kí Ṣèyí Mákindé mọ́ mọ̀ sí. Ẹ lọ béèrè, ọ̀gá mi ni, mo gbà fún. Òun ló sọ ọ̀rọ̀ tó sì sọ ni mò ń tẹ̀lé. Mo rí lọ́dún kan, rí lọ́dún kan, mo rí lóṣù kan, rí lóṣù kan o. Ìní yẹ̀ lórí ọ̀rọ̀ tèmi àti gómìnà Ṣèyí Mákindé bá jọ sọ. Ọ̀rọ̀ tí gómìnà Ṣèyí Mákindé sọ ni pé ìbò 2027, láàrin aráàlú àtolóṣèlú ni. So aráàlú náà lọ wá ṣetán. Aráàlú ló ní Ọ̀yọ́ ń pè ọ́. Aráàlú fẹ́ fa honourable kalẹ̀, aráàlú fẹ́ fa senator kalẹ̀, aráàlú fẹ́ fa rep kalẹ̀, aráàlú fẹ́ fa gómìnà kalẹ̀. Aráàlú sì fẹ́ láàrẹ tí wọ́n tẹ̀lé. Tí wọ́n bá tiẹ̀ lè bẹ̀rẹ̀ látòkè, they want to have a say. Aráàlú fẹ́ sọ fún yín pé owó tẹ̀ mú wá lọ́dún mẹ́rin mẹ́rin yẹn, ẹ fi ń fìyà jẹ àwọn ni. Aráàlú fẹ́ sọ fún yín pé bẹ́ẹ̀ ṣe ń wá lọ́dún mẹ́rin mẹ́rin yẹn o, tẹ́ ń fáwọn lówó, tẹ́ ń sá lọ yẹn, ẹ fẹ́ báyé àwọn jẹ́ ni. Ọmọ àwọn òríṣẹ́, àwọn gangan òró jẹjẹ, ọ̀nà wọn ọ̀dá, gbogbo nǹkan wọn lẹ̀ ń bàjẹ́. Aráàlú ló ṣe tán, not Oríyọmí Hamzat. Tí aráàlú bá wá sọ wípé àwọn ṣe tán lóòótọ́, ẹ rí àwọn tí wọ́n gbé kalẹ̀. Ẹ gbọ́, ẹ rí àwọn tí wọ́n gbé kalẹ̀. Ṣé ẹ mọ̀ pé gbà kan mo sọ pé ẹ lè rí mi ní òṣèlú, ẹ lè ṣe? Mo sì ń wà ní òṣèlú. Èmi gẹ́gẹ́ kọ́ ni mò ń jáde ni, mò ń tẹ̀lé àwọn tó ń jáde, mò ń tẹ̀lé àwọn tó ń jáde, mò ń bá wọn kiri gbogbo ibi tí wọ́n ń dé pé ẹ dìbò fẹ́ ni, ẹ dìbò fẹ́ ni, ẹ dìbò fẹ́ ni. Ṣé àjànú làwọn olóṣèlú tó ń yíbò? Ṣé nínú wọn kọ́ ni wọ́n fọ́ káàkiri ẹgbẹ́ òṣèlú káàkiri? Ṣé a máa wò ó tí ọmọ lọ báyìí for life ni? Irú ẹni tó pè láti ìlú òyìnbó tó sọ̀rọ̀ yẹn, àìmọ́ gbé kalẹ̀ ní babangba. Tí ẹ bá ráàyè pé tẹ́ ẹ bá sọ̀rọ̀, yóò sọ fún pé tóun sọ ni pé Oríyọmí Hamzat dáa, irú rẹ̀ dáa, irú rẹ̀ lọ́yẹ̀ ń pò, ṣùgbọ́n ẹ̀rù ń ba òun wípé àwọn olóṣèlú èyí jẹ́ kéèyàn gidi ó débẹ̀. Yóò sọ fún pé tóun sọnù. Kò sọ pé mi ò qualify. Orílẹ̀-èdè láti rẹ̀ tó yẹ pé even lórí SSC result yẹ tó fi parí ìjọba, argument wà bẹ́ẹ̀, tó dẹ̀ jẹ́ president Nàìjíríà, this same country ńlá ti rí ẹ tó yẹ pé SSC rẹ̀, SSC, basic senior secondary school certificate, ó wà controversial. Ó dẹ̀ parí ìjọba, ó dẹ̀ ṣèjọba, ó parí ìjọba. Àní aráàlú fẹ́ mú láàrin ara wọn, wọ́n fẹ́ tó gbọ́ èdè wọn, somebody who can speak their language. Wọ́n fẹ́ ẹni tó ní etí wọn, wọ́n fẹ́ ẹni tí ọmọ kọ̀rọ̀kọ̀ ń dùn wọn, wọ́n fẹ́ ẹni tí kì í ṣe political philanthropist. Philanthropist ẹ̀yìn condemn yìí nínú ọ̀pọ̀lọpọ̀ olóṣèlú náà fi ń wọlé. Wọn ò fẹ́ popular jingo, wọn ò fẹ́ mọ̀kẹ́ popular lórí rédíò. They don't want a radio presenter but radio popularity, they don't want it. Television popularity, they don't want it. They don't want, they want somebody with them, somebody láàrin wọn. Ó dà, tẹ́ bá tẹ̀ wá pè mí lọ́yọ́, pè mí lọ́yọ́, pè ọ́. Ṣé èmi ní sọ honourable, èmi ní ṣe senator, èmi ní tún lọ rep ni? Kí ni tí ń bà yín lẹ́rù? Kí ni tí kí ni kí lẹ fẹ́, kí lẹ ń sáré kì í fún, kí lẹ kẹ́yìn attack Oríyọmí fún? Kí lẹ tó bá pé Oríyọmí jáde, tó bá fẹ́ win, ẹjọ́ win. Tí ó bá win, ẹ filẹ̀. Tí àwọn tó jáde tí wọ́n win election, tí wọ́n kú òláyé ni? Stop discouraging people. Tí ẹ rí tèmi kékeré ni o, ṣùgbọ́n Ọ̀yọ́ ń pè ọ́ has come to stay, and Ọ̀yọ́ ń pè ọ́ is not for Oríyọmí Hamzat. Èmi kọ́ ni mo ní Ọ̀yọ́ ń pè ọ́ o. Go and make your research, go and make your research. Èmi kọ́ ni mo ní Ọ̀yọ́ ń pè ọ́ o, èmi kọ́ o. Ṣùgbọ́n bí Ọlọ́run ẹ wà tí dọ́tẹ́ ti sọ, wọ́n wà bá mi, wọ́n gbé kámẹ́rà sójú mi, wọ́n sọ oríṣiríṣi sẹ́rí kí n jáde pé mo ṣe tán. Síbẹ̀ àwọn tó fẹ́ dìbò, kálukú wọn sọ pé àwọn ti ṣe tán. Àwọn tí ó contest, wọ́n ti ń sọ oríṣiríṣi nǹkan. Wọ́n ti ṣé mo change tí mo ṣe tẹ́lẹ̀ ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fẹ́ dìbò ti ń jáde pé àwọn ṣe tán náà. Sẹ́rí mi kí n jáde ni? Sẹ́rí mi kí n jáde? Ṣùgbọ́n ẹ̀yin náà mọ̀ pé tó bá tásìkò bò, some people are waiting for my voice. Some people are ready to go where I ask them to go. Enemy lè win the word mi. Let's wait till that time, let's wait till that time. Let somebody come out on for Ọ̀yọ́ pé ọ́, káfà kalẹ̀ nínú Ọ̀yọ́ pé ọ́, káfà honourable kalẹ̀ nínú Ọ̀yọ́ pé ọ́, káwọn tí ó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí Ọ̀yọ́ pé ọ́ kí wọ́n mú political party wọn tó máa pè wọn, káwọn tí ó ṣẹlẹ̀. Look at one of my friend, my very good friend, Abdulrasaq Abdulgani, Mr. GRA. Ẹ wo bí ọkùnrin yẹn ṣe dáa tó níwà àti níṣe, tọ́jú ọmọlúwàbí. Ẹ wò gbà tó ti ń jáde, tẹ ẹkọ tẹ ẹ fún ticket, torí ẹ sì mọ̀ pé ó ṣe dáadáa, ẹ mọ̀ pé ó súnmọ́ aráàlú, ẹ mọ̀ pé àárín aráàlú ló wà. The greediness and this attitude of politicians láti máa ṣẹ̀dá àwọn èèyàn tó lè ṣe dáadáa, kó jẹ́ pé wọ́n kàn máa gbé tó wù wọ́n lé wa lórí ilé aráàlú láwọn ọ̀fẹ́. It is not for Oríyọmí Hamzat. Tí wọ́n bá sì mú mi, tọ́lọ́ bá ní iṣẹ́ ẹ̀ tó bẹ́ẹ̀ kí n mọ̀ ṣe.
Ọlọ́run bá sì ní mọ̀ ṣe, gbogbo ayé ò tó bẹ́ẹ̀ pé kí n ṣe. What's our problem? So ẹ dojú ìbọn yín kọ bòmí, ẹ mọ̀ yìí sọ́dọ̀ tiwa. Àwọn òsínú ẹ̀ tẹ́ ẹ don contest o. Do or die ilẹ̀ yìí fẹ́ ṣe, ẹ fẹ́ yìnbọn pa gbogbo ayé. Ẹ̀yin àtàràlú lẹ fẹ́ contest, kìí ṣe ẹ̀yin àtOríyọmí o. Aráàlú lọ́yọ̀ ń pè ọ́ o, it's not Oríyọmí o. Tí Ọlọ́run bá sì sọ pé Oríyọmí ọ̀yá, ní ìsínú ẹ̀ tí èèyàn lè lo àlùmọ̀kọ́rọ́ yín fún kọ́ wa fi máa gbé discourage. They don't discourage me. Táráàlú bá lọ yá, wọ́n lè fẹ́ tó wù wọ́n kalẹ̀, èmi ọ̀ tẹ̀lé. Mo sọ fún yín ni pé gómìnà Ṣèyí Mákindé sọ pé láàrin aráàlú àti ìjọba àtẹ̀yìn olóṣèlú níbo tí ń bọ̀, èmi faramẹ́ táráàlú bá fà kalẹ̀. Ẹ gbọ́ mi yé, mo faramẹ́ táráàlú bá fà kalẹ̀. Gbogbo ẹ̀yin tẹ̀sí ń gbéròyìn pé Oríyọmí tí lóun jáde òun win, ẹ gbé láti bẹ̀rẹ̀ pé I said if pé tí mo bá jáde màá win. Ọ̀dà, ṣé kí n sọ pé tí mo bá jáde ní win ni? Ṣé èmi wà nílà ká ibi tiyín ni nígbà tí ń dùn yín? Ṣé kí n sọ pé tí mo bá jáde ní win ni? Ẹ̀yin náà bá ń sọ. Ṣé ẹ̀yin lè sọ bẹ́ẹ̀? Ṣèyàwó yín lè lóyún kẹ́ ní òní bí ẹ lè làjò kẹ́ lẹ́ẹ̀ní dé, tí ẹ lè jáde kẹ́ lẹ́ẹ̀ní wọlé? Ẹ̀yin tínú bí, tíyàwó yín bá lóyún yọ sọ̀ láyọ̀. Bẹ́ẹ̀ bá làjò ẹ̀ dé, bẹ́ẹ̀ bá wọlé ẹ̀ jáde, bẹ́ẹ̀ sì jáde ẹ̀ wọlé, àjáde wọlé òní tọ́sẹ̀yìn náà. Èèyàn máa sọ ń tọ́ da síra rẹ̀ ni o. Gbogbo tó trend lánàá, ẹ ṣe oríire, ẹ tún gbélé yìí náà Oríyọmí lòun jáde wọn wọlé. Aráàlú àti olóṣèlú ló fẹ́ dìbò, aráàlú àti olóṣèlú ló fẹ́ dìbò. Ẹni wọ́n bá sì fà kalẹ̀ ilé mi ọ́ tẹ̀lé. Èmi ò ní tẹ̀lé olóṣèlú this time around. Ẹni aráàlú bá fà kalẹ̀ ni wọ́n tẹ̀lé. Ẹ̀yin aráàlú, wọ́n ti wá ní illiterate lẹ́yìn bàbá yìí, wọ́n ní illiterate lẹ́yìn màmá yìí. Wọ́n bàtẹ́ ẹjọ́ olóṣèlú ti ń bẹ́nu yìí, wọ́n náà mọ̀ nǹkan kan. And I want you to show them that you are, despite the fact that ẹ lọ university, ẹ lọ polytechnic, kò sọ yìí di illiterate. Ẹ jẹ́ kó yé wọn when it is time. Ẹ jẹ́ kó yé wọn wípé bí àwọn ṣe wà literate l'aspect wọn, ilẹ̀ yìí náà wà literate l'aspect yín. Á wà á pàdé lórí sókàn wá. Ẹ tún lè pè bẹ́ẹ̀ ṣe pè, bẹ́ẹ̀ bá ṣe pè, á máa dá yín lóhùn. Ó wà nílẹ̀ gan ni o, ó wà nílẹ̀ gan ni o. Ọmọ Ìbàdàn ni mí ní Olúyọ̀lé, níbi olè gbẹ́jàre olóhùn. Ọmọ agbọ́ sásá mọ́sá, ọmọ agbọ́ yàyà ìmọ̀yà, ọmọ agbọ́ kìjìkìjì ẹsẹ̀ mọ́ta kìjì. Tí ọba jẹ́ ni ọba yá ayẹni, tí ọba jẹ́ ni ọwá yá jẹ́ ni ọwá san. Jẹ́ ti gbọ́, ẹ má dẹ́rù bà wá owó ìdárù kìíní lábarúgbó. Aráàlú ló ṣe tán. Ọ̀yọ́ pé wọ́n fa state honourable kalẹ̀, wọ́n fa House of Rep wọ́n fa kalẹ̀, wọ́n fa senator wọ́n fa kalẹ̀, wọ́n fa gómìnà wọ́n fa kalẹ̀. Àwọn fẹ́ wo ìbò wọn. Ẹ tiẹ̀ dúró náà, ṣé presenter sẹ̀yìn ni? Ṣé sáà sẹ̀yìn ni? Ẹ bẹ́ẹ̀ gbé bẹ́ẹ̀ bá kówó jẹ lọ́tún lọ́sìn náà tẹ́ fẹ́ dìbò, ọ̀dọ̀ wa lẹ́sà wá. Àwa aláìní àmọ́ kùn yín lọ́dà, ara yín dúdú. Àwa aláìní ẹ̀yà kákùn yín lẹ́fun, kápẹ́ yín lẹ́yìn rẹ̀. What is happening? Kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́? Kí la ṣe fún yín? Mo rántí gbogbo assurance ni mo ní pé wàhálà ìjẹ́ àrẹ ọgbà ticket. Àfi bí wọn ọba mọ tọkàn lọ́rọ̀ lókù. They deprived him. Kèsì ẹ̀kan, kèsì méjì. They deprived him just because he's a presenter. Why? Kí ló dé? Káwọn wá fa GRA kalẹ̀ nísìn, kọ́yọ̀ ń pẹ́ pé nínú ẹgbẹ́ yìí o, GRA la fà kalẹ̀ o. Kẹ́ wá ní ẹnìkan o, ọ wá láti ibìkan o, kémi ọ tẹ̀lé o, kémi ọ kọ̀yìn sẹ́ni yìí o, kémi ọmọ jáde tán o. Ẹ lóṣèlú ọ̀dà, àwọn ni wọ́n ń pàṣẹ ayé wa. Ibi mọ̀ wáyé tó bá ní wọ́n wo nísìn, kò sí tí ń ṣe kọ̀kọ́ pò ń bínú, torí wọ́n wá tí wọ́n fi kín lẹ́gbẹ̀ẹ́ tí wọ́n fi wo ilé àpò èjò ilé bàbá ẹ̀. Mo fara mọ́ Ọ̀yọ́ ń pè ọ́ o. Tó bá jẹ́ mi wọ́n pè, ó dìgbà náà ná. Bọ́jà lómi wọ́n pè, ó dìgbà náà ná. Ṣùgbọ́n gbogbo ẹni tí Ọ̀yọ́ ń pè ọba pè, Oríyọmí Hamzat ó tẹ̀lé. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ náà sì ti sọ pé láàrin aráàlú àtolóṣèlú ìnìbò 2027 ní ọ̀dàlẹ̀ mi ọ̀yápá o. Mo dúró lórí ọwọ́ òdodo àti ìfẹ́ aráàlú. Ọlọ́run ó jẹ́ ọba wa láyọ̀ o. Àní mọ́ bá lọ báyìí o. Ọjọ́ kan náà láyípadà ó dé.
Tí tẹ bá wò níbí, Alhaji ń jẹ́ kó yé wa pé see, Ọ̀yọ́ ń pè ọ́ gan is not even only about him. It's not even only about him. It's about calling good people from Oyo State, like, come out. Ọ̀yọ́ ń pè gbogbo yín, ẹ jẹ́ ká jọ tún Ọ̀yọ́ ṣe. Alhaji, let me tell you something. Tẹ́ bá jáde, we see you have our 100% massive support. A support yín pa. Ah, ẹ̀rù ó bà Ọ̀yọ́, ẹ̀rù ó bà Ìbàdàn. Ah, a máa gbé advert yẹn lọ fà, a máa gbé ìpolongo yẹn lọ fà láì gbà kọ́bọ̀ lọ́wọ́ yín sà. Ẹ̀yin ẹ jáde, ẹ save àwọn èèyàn yín. It's just for the love of your people. Come out, as in, ẹ sọ̀rọ̀ for the love of your people. Tó bá yẹ pé tòótọ́ tòótọ́ lẹ́yìn nífẹ̀ẹ́ àwọn èèyàn yín, they believe in you, they believe you can do it. That is why they are calling on you. Ọlọ́run máa ràn wá lọ́wọ́. Ẹ bá mi share fídíò yẹn pa. Àti create YouTube channel wa, Kingola Ent Media TV. Please help me to subscribe on Kingola Ent Media TV. Yóò dáa fún yín, ayé yín ò ní bàjẹ́. Ẹ jọ̀ọ́, tí ò ní ta, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí channel yẹn. Ẹ ọ̀fẹ́ ní subscription, kò ń sí pé máa sanwó kankan. Ẹ kàn click ẹ báyìí, píum, ó ti lọ́ntì ẹ̀ nìyẹn. Ẹ dẹ̀ on notification button. Thank you very much. I love you.